I no dey pay. I no dey pay. If na because of I go pack this keke, I no dey tell you again. I no dey pay ₦1. Change your sticker because I don tell you say no put am. Oga, no put this thing. Na this one go bring wahala. No put. I no go collect ₦1 from my hand. You know, I don tell you, you no collect ₦1 from my hand. No put this thing for this keke. Oga, put am correct the money. Put am correct the money. I no dey pay anything.
Èmi ló ń sọ fún ẹ. Èmi ló ń sọ fún ẹ. Ṣé eléyìí jẹ́ ká sùn sí ṣáà ó ara bẹ́ẹ̀ eléyìí ṣé eléyìí ó jẹ́ ká sùn sí ṣé màá sọ wọ́n bá jù wọ́n. Ṣé àwọn ṣé àwọn
No put this in for now. Any And the truth be that if na this is go make I go pack this this thing, I go pack this thing. Because I no go give you ₦1, and if I reach, I go comot am I be police.
Orúkọ mi ni Alhaji Musilu Ayinde Akinsanya. I'm the state chairman, Park and Garage, Lagos State. Ìkọ̀kọ̀ ó ń trend ní orí fídíò sí tí a rí tí àwọn olórí burúkú máa ṣàǹfààní, àwọn tí Ọlọ́run ti báyé wọn jẹ́ tó gbé jáde ní orí lórí mídíà sí tí mò ń wò. Ìkan yẹn leléyìí.
Òun gànà.
Òun lélẹ̀ sà, òun lélẹ́yìí.
Ìkan yẹn leléyìí lórí fídíò. Ẹ wò dáadáa.
I no dey pay. I no dey pay. If na because of I go pack this keke, I no dey tell you again. I no dey pay ₦1. Change your sticker because I don tell you say no put am. Oga, no put this thing. Na this one go bring wahala. No put am. I no go collect ₦1 from my hand. You know, I don tell you, you no collect ₦1 from my hand. No put this thing for this keke. Oga, put am correct the money. Put am correct the money.
Ṣé ti rí kinní yẹn wò, ẹ̀yin èèyàn mi lọ́kùnrin lóbìnrin? Àwọn olórí burúkú kan ló lọ gbé sticker ọ̀yà aṣíwájú síbẹ̀, ọ̀yà Ṣètìmá síbẹ̀, ọ̀yà Sanwó-Olú, ọgbẹ́mi náà síbẹ̀. Wọ́n wá gbé jáde wípé Kọ́ máa lọ tà ní 1,000 pé ọ̀n wá campaign. Ẹ̀ rí pé orí yín dàrú. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ lórí social media rí nílé ayé mi, but eléyìí ẹ lè blackmail wa ní Nàìjíríà because ọgbọ́n lẹ lọ dá lẹ́bí ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ní adúrú mi. À ní pé kọ́ mú sticker pé kọ́ máa tà ní 1,000. Ṣé bí pa wá ni àbí àìrí owó fi ṣe ìkànnì? Irọ́ lẹ̀dẹ̀ ń pa, ẹ̀yin ọ̀tá, irọ́ lẹ̀ ń pa. Ṣóyè yín sì, ibi tá a bá máa dé, a máa dé bẹ́ẹ̀. Aṣíwájú ló ní president yẹn ṣeré ní agbọ́rọ̀ lójoojúmọ́. Aṣíwájú máa dé president yẹn, kò sọ́gbọ́n tẹ́ lè dá, kò sí nǹkan tẹ́ lè ṣe ní Nàìjíríà yìí, àwa ló kàn. Ẹ̀jọ̀ rà sáà pé èmi ò ṣe fídíò rí. Ẹ̀jọ̀ rà sáà, gbogbo ibi tẹ́ bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ nà wọ́n wọ station. Ẹni tẹ́ bá ti rí sticker lọ́wọ́ ẹ̀ tó bá ń tà pé park and garage ni, ẹ nà wọ́n wọ station. Kẹ́ pè nọ́mbà mi 08037168492. Ẹ pè wá àbí kẹ́ tẹ̀síwájú pé ti monitor ọ̀hún. Ẹni tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ wá lórúkọ burúkú, olè níyín. Bóyá yín yíbò àbí èèyàn kan ló ń dọ́gbọ́n sí i, àbẹ́yìn kan lẹ̀ ń dọ́gbọ́n, bóyá èèyàn opponent, bóyá èèyàn PDP lẹ̀ ń dọ́gbọ́n. Ibi tá a bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe. Ẹ jọra stand sí Lagos State wá dẹ̀ ní kò ń ṣàrùn ojú. Tá a bá ti rí iṣẹ́ tí gómìnà wa ń ṣe ribiribi ní Lagos State, ṣó ti yẹ yín sí, àwa la ní second time, kò sí nǹkan. Ẹ jọra gbogbo àwọn tó bá ń lọ dọ́gbọ́n, tó ń gbé fake rumor bẹ́ẹ̀ lọ ṣe nǹkan jáde, tẹ bá ti rí ìkúrú nǹkan bẹ́ẹ̀ yẹn níta, ẹnà wọn wọ station, ó lè já àwọn ọ̀tá ni. Bìkọ́ gbogbo ẹ̀ láti ṣèwádìí, àmọ́ ibi tó jẹ́ ààrẹ nìtì, ibi tó sọ àti débẹ̀ nísìnyí, gbogbo wa ṣẹ̀ṣẹ̀ wọ state sí. Ibi tó bá ti rírù kan bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ mi lọ́kùnrin lóbìnrin, ẹ jọ̀ọ́ ẹ bá wa lu onítọ̀hún wọ station, kẹfọ́ ọlọ́pàá ààrẹ sẹ̀yìn máa yọjú. Thank you very much. God bless you. Ẹ jẹ́ kí state secretary náà kóhun náà sọ fún yín. Talk in English.
Up Lagos State. Progress. Lagos State. The notice of the Lagos State Parks and Garages Chairman is hereby on a fake and malicious moves and motives of elements bent in tarnishing the image and prestige of our humble state chairman, Alhaji Dr. Musiliu Ayinde Akinsanya, on the purpose of displaying on social media stickers of our state chairman with that of the presidential candidate of APC, his running mate, and that of Governor Babajide Olusola Sanwo-Olu, and forcing commuters and operators to buy the stickers for the sum of 1,000 naira. This is a punitive moves and motives of disgruntled elements to soil the image of our chairman and bring to disrepute the towering popularity of Asiwaju Bola Ahmed Tinubu and his political son, Governor Babajide Olusola Sanwo-Olu. We hereby debunk this malicious move. It does not emanate from Lagos State Parks and Garages and our state chairman. We will never stoop so low to the extent of doing all these things. And we use this medium to warn all our political enemies who have all bent in distorting the fragile peace, tranquility, oneness, and togetherness we enjoy in Lagos and Nigeria in particular. So we are using this medium to say equivocally that this sticker did not emanate from our Alhaji Dr. Musiliu Ayinde Akinsanya. We will never stoop so low to the extent of forcing stickers on somebody. In fact, to the extent of forcing stickers on someone with political intention. So, for the public, we hereby debunk this in totality. So, thank you so much. Up Lagos State. Progress. One love. Thank you so much.
Thank you very much. God bless you. God be with you. Inshallah. Aṣíwájú ló kàn. Àwa ló kàn. Sanwó-Olú for second
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm